Nàìjíríà, giant of Africa, a ò lómi, a ò níná, a ò sì lọ́nà. Gbogbo oúnjẹ pátá ti gbówó lórí. Àwọn òṣìṣẹ́ ìjọba kò rówó oṣù gbà. Tí Boko Haram là ń báyìí lọ́wọ́. Táwọn Fúlàní darandaran tún ti ń rúgbó bọ̀. Ariwo àwọn Fúlàní là ń pa lọ́wọ́. Wàhálà tuntun àwọn yẹn wọ́n tún gbé dìde. Niger Delta Avengers làwọn wọ̀nyẹn pera wọn. Ogun ìjínigbé àwọn wọ̀nyẹn wà lọ́tọ̀. Tán bá gbowó tán lọ́wọ́ ẹbí ẹlòmíràn, ẹ̀yìn ọ̀rẹ́ yín wá sì tún gba ẹ̀mí rẹ̀. Èyí kò há tó láti mọ́ lọ́rùn bínú. Ẹ wá máa gbọ́ gbogbo Nàìjíríà, bí a ò bá tètè ronú kí a pìwàdà, ká sì tún kẹ́kọ̀ọ́ lọ́rùn kò ṣàánú fún wa. Àfàìmọ̀ kómi máa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Ìbànújẹ́ tó kọkàn mi jù gángan rèé. Ṣẹ wá ráwọn ọ̀bàyéjẹ́ olóṣèlú yẹn, àwọn jàgùdà tó ṣayé dá wa ìlọ, àti gbogbo àwọn tó wà nípò níjọba. Wọ́n fa ìṣòtítọ́ kówó Nàìjíríà jẹ. Wọ́n wá dàtọmọdé tàgbà sínú ìpọ́njú. Gbogbo wọn pátápátá ló sì gbẹ̀sìn kárí. Yerúsálẹ́mù ọdọọdún ni wọ́n ń lọ. Àwọn ọ̀bàyéjẹ́ kò sí ọdún kan tí wọn kò ní ré Mẹ́ka. Àwọn wòlíì kì í wọ́n nílé wọn. Àwọn aláfàá kì í wọ́n nílé wọn. Kí wá ní kókó ẹ̀sìn tí ẹ gbé karí? Aṣiwèrè nìyí ó tó ń kọ̀rọ̀ ọjọ́ láláì mọ́ ò ẹni tí yóò lò gbẹ̀yìn. Àwọn ọ̀bàyéjẹ́ ọ̀dájú ìkà, ènìyàn bá gbọ́ owó tẹ́lómìíràn jí gbé, ara ènìyàn ń ṣe ló máa bù máṣọ. Owó tíran mẹ́ta wọn kò lè ná tán. Ẹ tilẹ̀ máa wo burúkú ó tí wọ́n ṣe. Wọ́n ṣẹ́ sọlọ́run, wọ́n tún ṣẹ́ sí nìyàn. Àtọmọdọ́mọ wọn ló máa san gbèsè rẹ̀. Owó tán sọ pé kán fi rohun ìjà ogun, kán fi lè kápá ogun Boko Haram. Ìtàjẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ kó lè dópin. Àwọn ènìyàn ibi tá ò gbọ́dọ̀ jírí. Gbogbo owó pátá náà bá pín mọ́ra lọ́wọ́. Alábàjọ táwọn ọmọ ogun sá lójú ìjà, láláì mọ̀ pé wọ́n tì wọ́n sógun lásán ni. Nígbà tóun ìjagun tó dájú kò sí, ká má sì ṣe gbàgbé, ọ̀pọ̀ wọn ló bógun táwí yìí lọ. Àṣírí ló tú la bá mojú àwọn ìkà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tán pín owó oyin kan, àtẹ̀yìn àtọmọ, àtẹ̀yìn àtọmọmọ, ẹ̀jẹ̀ gbogbo àwọn tó bógun yìí lọ, àtẹ̀yìn àtìrán yín tí ó ti dé, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ wọn ní orí yín. Nàìjíríà mo ń bi wá kẹgbọ́, kí la tún fẹ́ kọ́lọ́run kó ṣe? Àlékò àní gáàsì, a sì ní màbù, onírúurú àlùmọ́nì inú ilẹ̀, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run fi kẹ́ wa. Àwọn adarí wa náà ní wàhálà, wọ́n purọ́ Jésù lọ tó bá ti dọ̀rọ̀ owó. Ẹ̀tàn ayé àtọ̀run lọ́wọ́ wọn ló wà. Orílẹ̀-èdè tọ́pọ̀ tí ń kúkú ebi. Ìkan nínú àwọn olè tó kówó wa, ó ra ilé 380 million fọ́mọ tiwọn. Ọmọ lòun kò fẹ́ irú ilé tí wọ́n ra fóun.
Wọ́n tún ilé wó, wọ́n sì tún tú ilé kọ́. Gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà àti gbogbo ẹ̀yin tó ń bẹ ní ìjọba, báwo ló ṣe jẹ́ tẹ́ ò rántí ọjọ́ ikú? Kí lohun tó ṣẹlẹ̀ tẹ́ fi gbàgbé ìdájọ́? Bẹ́ẹ̀ sì ni ẹ ó fàyè sílẹ̀ lọ́jọ́ kan. Ẹ wá máa gbọ́ gbogbo ẹ̀yin èèyàn mi, orílẹ̀-èdè yìí bá ti máa dìde, ó wà lọ́wọ́ mi o, ó wà lọ́wọ́ rẹ. Àìṣòdodo kí gbogbo wa kó sá fún, ìfẹ́ owó gbígbóná ká tún yàgò fún, ìbẹ̀rù Ọlọ́run ọ̀run ká gbà á láàyè. Ìgbà yẹn la lè gbàdúrà sọlọ́run kó gbọ́. Nàìjíríà yìí mo fẹ́ ọ, gbogbo àwa ta fẹ́ ọ, a